Fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní gbégbégbé tó bá yẹ ti darapọ̀ bá wọn gbé, Ọlọ́run jẹ́ kán gbé tí ò da sẹ́kùlé rẹ̀. Lágbára Ọlọ́run ọba, wọn ní gbé nǹkan tí ò da sẹ́kùlé wa, táwọn náà máa gbé nǹkan tó dáa, nǹkan tó rẹwà. Òní ilé làbí kí n kẹ́bọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi, mo lóde òdùn bí àdúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tí ẹ ní sí wa lóòrèkóòrè lórí ètò yìí. Somebody tell somebody.
Àbí o, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ tí ń wò wá. Àsìkò bí ojú ọjọ́ ṣe rí, ṣé òjò máa rọ̀ lọ́dọ̀ tiyín náà bójò ṣe ń rọ̀ lọ́dọ̀ wa ní ìpínlẹ̀ Èkó ń bì? Ọláìdé Olúwaṣeun Èwí lórúkọ tèmi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí ètò Ká Ṣàlàyé. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o, and ẹ sọ fẹ́yàn kan kó sọ fẹ́yàn kan kó tún sọ fún èèyàn kan pé kán máa wo ètò Ká Ṣàlàyé.
Ẹ àti ẹ̀dúpọ̀ àwọn èèyàn ń wò wọ́n, darapọ̀ mọ́ wa lóòrèkóòrè torí a máa ń gbọ́, a máa ń gba ìpè. Inú mi tẹ̀ máa ń dùn tán kan wá ní àwọn ètò tẹ́ ẹ̀ ń ṣe lórí Ká Ṣàlàyé yẹ ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ fún wọn, àbí tẹ́ ẹ ṣe ní Kaftan TV, kì í ṣe Ká Ṣàlàyé nìkan. Ẹlòmíì tó bá pè ó yẹ pé látòrí Ká Ṣàlàyé níná, ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ nípa àwọn kan tá à ń ṣe, wọ́n máa sọ pé àwọn ń gbádùn ẹ̀. Ṣùgbọ́n àmì tó máa ń sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe tọ̀hún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, mo tún fi ń tó yín létí báyìí pé gbogbo nǹkan tí ẹ̀ ń pe àkíyèsí wa sí làwa náà ń gbìyànjú láti rí i pé a ṣe àtúnṣe sí i. Ètò tó wá dà bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe tí ò bá wà ní ìbámu pẹ̀lú àjọ NBC, a lè ṣe é. Táwọn bá ti fọwọ́ sí, kò sí báyìí fẹ́ ṣe é ni pé kí ẹ má bínú tó yẹ pé nǹkan tẹ́ ń béèrè a ṣe ni ẹ ó ti kọjá.
Àbí o. Ẹlòmíì tẹ́lẹ̀mí bá dẹ̀ máa pe ẹlòmíì àní à ń gbádùn yín gan o, àwa kọ́ lẹ̀ ń gbádùn o, ètò wa lẹ̀ ń gbádùn. Yorùbá ní ẹ̀là lọ̀rọ̀. So, a máa ń gbádùn yín gan o, àwa kọ́ lẹ̀ ń gbádùn, ètò Ká Ṣàlàyé lẹ̀ ń gbádùn. A lè dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ni sí wa. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà lágbára Ọlọ́run.
Àmín. Ẹ máa gbàgbé, à ń retí ìpolówó ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olóṣèlú náà, à ń retí yín. Ẹ̀yin tẹ́ ń tajà, à ń retí yín. Ọlọ́jọ́ ìbí, à ń retí yín. Bẹ́ẹ̀ sì fẹ́ ṣe fíìmù ní tẹ́ fẹ́ kán bá yín ká ní ọ̀nà tìgbàlódé, iléeṣẹ́ wa wà ní bíbà fún yín. Tẹ́ bá pè wá báyìí, lọ́gán la máa dé ọ̀dọ̀ yín. Agbègbè tẹ́ bá rò pé ẹ fẹ́ kí àwọn èèyàn mọ̀ bí ó ṣe ń lọ ńbẹ̀, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa, à yọjú sí ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, ẹ̀yin ládéládé. À nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa. À ń retí yín nílé iṣẹ́ wa àti lórí ètò wa Ká Ṣàlàyé fáwọn nǹkan tá à ń pẹ̀kẹ́lù, tá à ń ṣàlàyé fúnra wa. Eléyìí la fẹ́ gba aníkàgbà bí ìwọlé lórí ọ̀rọ̀ ti ASUU yìí. Wọ́n ní pé ó ti yanjú bọ̀ díẹ̀díẹ̀ kọ́ la máa pè báyìí.
Àbí?
Ó ti yanjú bọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n bó ṣe wù kó yanjú tó náà, nínú ìpàdé tí wọ́n ṣe ṣàpè lọ́sẹ̀ tó kọjá, ìjọba àpapọ̀ fún pè fún gbogbo àwọn pro-chancellor ní o, vice chancellor ní o, professor ní o, professor ní o, board of trustees, àwọn gbogbo wọn ṣàpègbọ́n wọn pọ̀ pé káwọn jọ jíròrò. Ṣàpè orílẹ̀-èdè Nàìjíríà bíi committee, bíi panel, bíi gbogbo ẹ̀ náà ṣáà máa ń ṣe.
Kò wọ́n lọ́rọ̀.
Kò wọ́n lọ́rọ̀ wọn. Ńgbà tán wá jókòó tán sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn ti fẹnu kò lórí ìkan lára ọ̀pọ̀ nǹkan táwọn ASUU béèrè fún wọn lẹ́yìn owó náà tún ni.
Ẹ kì wá lẹ́yìn owó náà tí ní kì í ṣe owó nìkan, ṣùgbọ́n wọ́n sọ wípé gẹ́gẹ́ bí nǹkan tí Minister for Education yẹn, Minister fún ètò ẹ̀kọ́, tí wọ́n sọ, wọ́n ní 23.5% increment, èlé 23.5 ti gorí owó àwọn olùkọ́ àgbà fásitì. Ẹ̀ tábàdé wà pé láti bí oṣù 7 ni wọ́n ti wà níyànṣẹ́lódì, bàtí jẹ́ pé no work no pay náà ni àwa akẹ́kọ̀ọ́ àwa ní láti bí oṣù 7. So wọ́n ti ń fà lọ sọ́tún, wọ́n ti ń fà lọ sósì, ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àti ìjíròrò ló ti ń wáyé lórí ẹ̀. Nísìnyìí, mínísítà fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Adamu Adamu ti wá jáde, ó ti wá kéde wípé èlé 23.5% ló ti wà lórí owó oṣù àwọn Tó jẹ́ olùkọ́ àgbà fásitì, nígbà tí ẹni tó jẹ́ àwọn Ọ̀jẹ̀ wẹ́wẹ́, àwọn yẹn bí i 23%, no, 23% ló wà fún àwọn Point five ló wà fún àwọn yẹn, ṣùgbọ́n ti àwọn fásitì, 35% fún àwọn professor, 35% ló ti wà fún wọn.
wẹ́wẹ́, ká pè wọ́n lọ́jẹ̀ wẹ́wẹ́. 23.5. Professor.
So wọ́n dẹ̀ sọ wípé wọ́n máa ya ₦50 billion sọ́tọ̀ nínú budget 2023 láti ṣe àgbéǹde gbogbo àwọn fásitì ìjọba àpapọ̀ tó ti dẹnu kọlẹ̀, bóyá àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń lò tó ti bàjẹ́ àbí nǹkan kan, kí ìgbédìde ṣàtúnlẹ̀ wà fún wọn àti ìtẹ̀síwájú. ₦150 billion lọ́nà máa yà sọ́tọ̀ nínú ètò ìṣúná ọdún tó ń bọ̀. Then wọ́n ní ₦50 billion máa wà lọ́tọ̀ náà láti san gbogbo àwọn àjẹ́lẹ̀ owó àjẹmọ́nú tí wọ́n ti jẹ àwọn olùkọ́. So bí ẹ̀kọ́ tí ń ṣojú mímu díẹ̀díẹ̀ bọ̀ náà nìyẹn.
Tá bá kà ní 50 50, ó di 100 billion.
150 plus 50 tiẹ̀ ni, ó jẹ́ 200.
Ó jẹ́ 200.
Bẹ́ẹ̀ ni, 150 billion láti ṣe revitalization, then ₦50 billion to pay àwọn end arrears, so
Revitalization. Ẹ̀wọ̀n náà ní 100 billion, kì í ṣe 150.
150 plus 50, that's 200 billion.
That's 200. Ó dà bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run àbá wọn ṣe á dẹ̀ bọ́ sí ojúkò, ṣùgbọ́n báyẹn sọ gbogbo eré náà kọjá kó tètè bọ́ sí kó yẹ kó di ṣíṣe ní kíákíá. Pàápàá jùlọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Pro Chancellor ti National Open University tó sọ jáde yẹn, Professor Peter Okebukola, wọ́n ní pé ìjọba ti ṣetán láti rí dájú pé àwọn olùkọ́ wa wọ́n padà sí ẹnu iṣẹ́ ẹ ní kíákíá nù. Ẹ mọ̀tàn jẹ́ àdúró ní kóṣù tó parí o. Eléyìí náà ń pè ní ẹ̀bùn ọjọ́ bí.
Ẹ̀bùn ọjọ́. A lè má gbàgbé pé wọ́n sọ wípé láti ìsìn lọ o, gbogbo àwọn àjẹmọ́nú àbáwọn owó oṣù pẹ́pẹ́pẹ́ kan fún àwọn òṣìṣẹ́ fásitì tí ò ń ṣe olùkọ́, wọ́n láwọn fásitì Àti olùkọ́.
Ẹ̀bùn ọjọ́ bí àti olùkọ́ náà ni. Àwọn ad hoc, pẹ́pẹ́
àwọn owó pẹ́pẹ́pẹ́ kan tó fi ń ṣe, bóyá wọ́n fẹ́ travel, wọ́n fẹ́ ra nǹkan, wọ́n láwọn fásitì ló máa máa san yẹn fúnra ra wọn o.
ló máa mójútó yẹn. Ó dáa náà. Ọlọ́run fún wa ṣe.
Ṣùgbọ́n kí ìjọba máa wá bẹ̀ pé kì í ṣọ̀rọ̀ owó oṣù nìkan ni wọ́n ń jà fún.
kì í ṣe ọ̀rọ̀ náà ni Wọ́n dárúkọ revitalization. Káàrà lé náà dẹ̀ máa gbàgbé pé kì í ṣe owó oṣù nìkan ni wọ́n ń jà fún. Federal government ti dá ìgbésẹ̀ lórí àfikún ìdá 5% 5% owó ìpè dúró báyìí. Wọ́n gbẹ́ ni pé wọ́n kò jánu fún un.
Bẹ́ẹ̀ ni, mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Isa Pantami, ìyẹn ti jáde, ó ti sọ wípé dó ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ wípé ìjọba àpapọ̀ fẹ́ ṣe ìdá 5 èlé tó jẹ́ owó orí fún àwọn iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n nígbà táwọn dẹ̀ wá wò wípé bíi 41 ní owó orí tí wọ́n ń san ní ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àti ní àwọn ìpínlẹ̀, àwọn wá rí i pé ó ti pọ̀ jù.
Àwọn tí ń gbówó lé wọn lójú.
Torí ẹ̀ lòun fi wá bẹ ààrẹ Muhammadu Buhari wípé kó jọ lórí ọ̀rọ̀ 5% increase yẹn, tax, pé kó jọ kó sì dáadáa dúró lórí ẹ̀ náà.
Kó dá dúró ni.
Kó sì dá dúró. So àìtí wàá mọ̀ bóyá wọ́n sì máa padà Suspend ni wọ́n sì sọ.
sórí ẹ̀. Suspend.
So wọ́n sì dá dúró nìyí, àmọ́ bóyá wọ́n máa padà cancel ẹ̀ pátápátá. Ó nítorí about 41 categories of taxes ni wọ́n ń san.
Ni ló wà lórí wọn.
Bẹ́ẹ̀ ni, both at state and federal level. So ó nígbà táwọn dẹ̀ rí pé eléyìí ti pọ̀ jù, lòun wá fi bẹ ààrẹ Muhammadu Buhari. So ó dẹ̀ sọ eléyìí níbi Bẹ́ẹ̀ ni.
Ó bẹ ààrẹ. Ó bẹ ààrẹ, ó dáa náà.
So ó sọ eléyìí níbi tán ti kó tán ti ń ṣe ìpàdé ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tó máa máa rí sí owó orí tí wọ́n san fún àwọn ẹrù tí wọ́n ń kó wọlé, ìyẹn excise duty, so pàtàkì jùlọ lórí ICT sector. So òun ló ti sọ gbogbo ẹ̀. So káwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa gbádùn for now.
kan máa gbádùn fàlàlà báyìí. Pé pé kínní wá sí ìmúṣẹ ni, gẹ́gẹ́ bí Minister for Finance tó ṣe ń ṣe pé kóyákóyá ni. Wọ́n ní iye tí a bá máa san, a máa lọ síbi ₦160 billion. Ìyẹn lórí owó pè ní o, data ní o, SMS ní, àtẹ̀jíṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan ní àtòrí ẹ̀rọ alátagbà wa ní o àti ìbánisọ̀rọ̀. Kọ́ ló ń ṣàánú wa ní kán ṣáà máa fi tax pa wá. Níbi tí Prime Minister ní adarí ìjọba tuntun ti UK tó ti ń gbé tó lára tó fi ṣe ìpolongo kó tó di pé Ọlọ́run gbé débẹ̀ gẹ́gẹ́ bí obìnrin kẹta tó máa jẹ́ Prime Minister ní UK, Tó ti ń sọ pé òun máa cut tax láwọn kankan, làwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń sọ pé
ní UK. Prime Minister. Ẹ ìbí Pantami dẹ̀ ti sọ pé kọ́ńjọ́ ó lóun bẹ̀bẹ̀ kọ́ sì dá dúró ni o, àìtí mọ̀ bí wọ́n cancel ẹ̀.
Ó lóun bẹ̀bẹ̀, àti àwọn Tẹ̀síwájú ẹ. Ó dáa náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipa àwọn àti àwọn kan tó ń bẹ̀bẹ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, bí Jésù ṣe ń bẹ̀bẹ̀ fún wa lọ́dọ̀ bàbá wa lápò ọ̀tún lọ́hùn. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, ká ṣàlàyé kú ní tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Ẹ wọ́n ní pé àìkúkú joyè ó sàn ju kíni ẹnu mi ò ká lò ó. Wọ́n náà lè fihàn joyè àwòdì kó mọ́ lè gbá díẹ̀. Eléyìí ló dífá fún kọmíṣánná kan nípínlẹ̀ Èkó ní tó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ látàrí ilé alájà méje tó dà wó. Ǹjẹ́ ọgbọ́n orí fífọ́ báyìí lóògùn orí bíbẹ́ lóògùn orí fífọ́?
It's better tí èèyàn bá mọ̀ pé ó dàbí pé ok, èmi náà ti jókòó, mo ti ronú ara mi wò pé ó dàbí pé èmi gan fúnra ara mi ò fi bẹ́ẹ̀ kájú òṣùwọ̀n tó fún iṣẹ́ yìí, mi nídìí kẹ́lòmíì sọ fún mi, ẹ jẹ́ kí n kúkú kọ̀wé fipò sílẹ̀ kí n máa lọ. Ó dẹ̀ lè dá rẹ̀ lójú wípé òun lè kájú ẹ̀, ṣùgbọ́n tí irú nǹkan báyìí tó fi ṣẹlẹ̀, ah, ó dàbí àbùkù fún ara mi àbí fún iṣẹ́ mi, ẹ jẹ́ kí n kúkú kọ̀wé fipò sílẹ̀. So mo salute courage ẹ̀. Tí àbábọ̀wé pé ní ìkéde jáde ní ọjọ́ Ajé pé ní aago 3 òru ọjọ́ Àìkú tó kọjá, òun ní ilé alájà méje kan dà wó ní inú estate Ọba Onírù, so ní VI. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà dẹ̀ ni wọ́n sọ pé ó fà á. So pàtàkì jùlọ lórí àwọn developer yẹn, àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. So wọ́n ní ẹlòmíì nǹkan ti sá lọ nísìn, wọ́n dẹ̀ ti order pé kí wọ́n fi ọwọ́ òfin mú wọn. So ohun tó wá jẹ́ kí Idris Salako, ẹni tó jẹ́ commissioner fún planning and urban development in Lagos State, kó kọ̀wé fipò sílẹ̀ nìyẹn. Àmọ́ kó tó di pé ó kọ̀wé fi ipò sílẹ̀ náà ni ó ti kọ́kọ́ yànnàná ìdí tí ilé yẹn fi dà wó. Ó sọ wípé ó fi òfin lélẹ̀ gan before kó tẹ̀ tó sọ pé òun resign. Ó ní láti sìn lọ, kò gbọdọ̀ sí developer kankan tó máa sọ wípé òun máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ilé just by writing letter for application fún permit láti kọ́lé yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹlòmíì tó bá kọ̀ ti kọ ìwé, tó bá ti kọ lẹ́tà wípé àwọn fẹ́ gba permit láti kọ́lé, èyí wọn ò ní dúró de ìgbà tí ìjọba máa fún wọn ní permit yẹn gangan láti kọ́lé. Ó ní torí pé kán tó fún wọn ní permit yẹn, ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò ló máa wà níbẹ̀. Wọ́n máa inspect, wọ́n máa ṣe soil texture, wọ́n máa mọ̀ bóyá ilẹ̀ yẹn, bóyá ó lè gbèrú structure báyẹn dúró, bóyá originally ọ̀tọ̀ ní nǹkan tó wà nínú plan, ọ̀tọ̀ ní nǹkan tó fẹ́ ṣe lágbègbè yẹn, bí irú èyí tó ṣẹlẹ̀ ní November 1st, 2021 gbà yẹn, tó jẹ́ pé wọ́n ní 15 story buildings ni wọ́n approve fún. At the end of the day, 21 ni wọ́n kọ́. Kí la rí? Gbogbo ẹ̀ ó dà wó, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, 46 persons ló kú níbẹ̀. So eléyìí ní ìsèyàn mẹ́fà ló ti kú níbẹ̀ báyìí, yàtọ̀ sáwọn tó fi
Wọ́n ní àti lè sọ bóyá ọ̀kan ní 7,
títí di àárọ̀ yìí, èèyàn mẹ́fà lè méjì tó sọ pé ó kú níbẹ̀ dẹ̀, yàtọ̀ sáwọn Méje, àwọn yàtọ̀ sáwọn tó sọ pé wọ́n fi ara pa.
tó méje tẹ́lẹ̀.
So wọ́n wá ní pé láti ìsìn lọ, kò gbọdọ̀ sí developer tó máa sọ wípé torí mo ti kọ̀wé láti gba permit, wàá dúró kí wọ́n fún ẹ ní permit yẹn, wàá dúró kí wọ́n wá ṣe gbogbo àyẹ̀wò láti urban and regional commissioner yẹn ti wá resign nítorí ẹ̀.
Ó dáa náà, tẹ́ bá ní kán
So Gómìnà Sanwó-Olú dẹ̀ sọ wípé òun dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun dẹ̀ wish ẹ̀ well. So Gbénga Ọmọ́tọ̀ṣọ́ tó jẹ́ commissioner of information Lagos State ni ó gbé information yìí jáde. Ṣàwa náà wish wọn well.
I wish wọn well. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní láti bí ọdún 3 tó ti ń bá wọn rìnrìn àjò bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé dàwó lọ́tún, dàwó lósì, wọn náà ló ń wáyé. Nǹkan tí wọ́n fẹ́ wò ni pé kì í ṣe bàbá yìí bí political appointment ni ní kọ́mọ nkóbó kákan fi ṣe kákan àwọn onílàákàyè ká gbé political appointment ló ní. Àwọn kan ti wà ń bẹ̀ kó tó di pọ́n fún wọn síbẹ̀, àwọn náà sì tún wà ń bẹ̀ sìn tí wọ́n ń tẹ̀síwájú kan tó yẹn ẹlòmíì wà. Èmi rò yìí pé ó yẹ kí gbogbo àwọn tó yẹ kí wọ́n máa yẹ nǹkan tó yẹ kí wọ́n yẹ̀ wò kán tó bẹ̀rẹ̀ sí ń kọ́lé, ó yẹ kán taná wò di tiwọn náà, torí pé lórílẹ̀‐èdè Nàìjíríà oríṣiríṣi ìwà jẹbánu òun ló ń ṣẹlẹ̀. Bóyá tí ó bá ti jẹ́ pé ọkọ̀wé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, ọjọ́ 7 ni níwèé máa gbà ká tó lè yẹ̀ wò, àbí ó ń lọ sí bí oṣù 3, èèyàn sì ti pawó tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé kò ní mọ náwó díẹ̀díẹ̀?
Ṣé àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ní physical and urban planning, ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn dójú iṣẹ́? Ṣé wọ́n ń ta kìjì tán bá ti pè wọ́n sí?
Ọ̀pọ̀ náà ẹ ti sọ́nà tẹ́tẹ̀lẹ̀, ìwà àjẹbánu ń pọ̀.
Ẹ ó pọ̀.
Ní so àìmọye ìgbà tẹ́lẹ̀ mi máa sọ pé òun ń lọ gan lọ ṣe inspection, tó lè tẹ́lẹ̀ máa rí pé nǹkan kan wrong níbẹ̀, tó máa ti fún wọn ní rìbá, ó tán náà nìyẹn. Ẹ̀ ṣe wá ní pé kílé má dà wó.
Ẹ wá ní kílé má dà wó. Ilé tí ń dà wó jù, kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan ló ti ń dà wó, ṣùgbọ́n ìgbésẹ̀ akin, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ kan tí wọ́n kà, wọ́n ní bàbá Sanwó-Olú ló pè sẹ́yìn pé kí ó borẹ̀ láṣìírí, kọ̀wé kó fiṣẹ́ sílẹ̀. Nígbà tó sì máa parí ìpàdé ní ọjọ́ ìpàdé tí wọ́n máa ń ṣe papọ̀ pẹ̀lú gómìnà ní títọ̀sẹ̀ yìí ni bàbá ìbá ní lẹ́yìn tó fi parí bá náà wí sílẹ̀ pé òun ti ń lọ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Àwa náà wish wọn well ní gbogbo ohun tí wọ́n bá ń ṣe lẹ́yìn tí wọ́n kúrò láàárín ètò ìṣèjọba gómìnà Sanwó-Olú lẹ́yìn ọdún 3 tí wọ́n ti jìjọ ń bá ètò ìṣèjọba bọ̀ nípínlẹ̀ Èkó. Eléyìí la máa fi lọ sí ti SDP, ààrẹ adíje dupò lọ sí ipò ààrẹ ní ọdún 2023, ìyẹn ọmọọba Adéwọlé Adébáyọ̀. Ó má sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ náà nípọn o, ṣùgbọ́n ibi tí ó dùn mọ́ mi jù bẹ́ẹ̀ ni pé wọ́n ní gbogbo epo rọ̀bì wa tí wọ́n jí kó lábẹ́ ìṣèjọba Buhari a máa gbà padà bí ìgbà tí à ń gba owó tí Abacha fi ránṣẹ́, fi ṣọwọ́ sókè òkun. Adéwọlé Adébáyọ̀ ló sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n dáhùn béèrè, nígbà táwọn èèyàn béèrè pé ètò ìṣèjọba yín báwo ló ṣe máa rí, pàápàá jùlọ lórí wọ́n béèrè lórí ẹgbẹ̀kọ́, ètò ìlera àti èwo tó níná ó dà pé Tepo rọ̀bì ni bàbá yìí bá tẹnu bọ̀rọ̀.
tí epo rọ̀bì.
Wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ti abala yìí, nígbà tán ní báwo lẹ ṣe fẹ́ ṣe gangan, ìyẹn ni ó dà
pé. A ní much láti sọ lórí ẹ̀ torí ẹ ọ́n ní ẹnu onípọ̀n láti ń gbọ́
pọ̀n, wọ́n dẹ̀ ti sọ gbogbo ẹ̀ jáde.
Ẹnu onípọ̀n láti ń gbọ́ kan. So bàbá náà ti sọ ọ̀rọ̀. Àwọn náà ni adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party. Bàbá yìí, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé bàbá ńgbà ẹ bá débẹ̀, bó ní ètò ìjọba tí yóò ṣe rí, àti pé lójú ìwòye yín, ààrẹ tó wà lórí oyè nísìn, báwo ni wọ́n ṣe ṣe sí? So bàbá náà sọ bí ààrẹ tó wà lórí oyè bó ṣe sọ sí. So pàtàkì jùlọ, bàbá yìí ní olóògbé ọmọ MKO Abiola làwọn ní 1990s. So he was MKO Abiola's boy ní 1990. So wọ́n ní pé irú ìṣèjọba MKO Abiola, irú bó ṣe níran àwọn ará ìlú, òun náà ni àwọn náà ní. So wọ́n wá ní pé táwọn bá débẹ̀, pàtàkì jùlọ lórí ti epo rọ̀bì, ó ní bí wọ́n ṣe ń gbà tábà wà pé lọ́sẹ̀ tó kọjá náà la sọ̀rọ̀ nípa bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti UK bí wọ́n ṣe sign agreement tí Abubakar Malami, minister for Attorney General wa, tí ó sign on behalf of Nigeria wípé gbogbo owó Abacha, about 23 million trillion dollars tẹ̀ ẹ̀kọ́ ni tó wà tó tọ́jú sókè òkun, wípé wọ́n máa gbà wálé. Bàbá yìí wá ní pé gẹ́gẹ́ bí owó Abacha tó tọ́jú sókè òkun, gbogbo epo rọ̀bì wa tí wọ́n ti jí lọ, tó ń jí kó lọ, àwọn àgbà padà wá, ìyẹn crude oil, àwọn àgbà padà wá. Tí àbá wà pé Ẹ̀rọ Ekidum ni wọ́n sọ wípé wá sí Nàìjíríà tó jí 3 million barrel vessels, so tó jẹ́ wípé bó ṣe kọjá ní gbogbo border, gbogbo airport tí wọn ò fi rí mú, tó jẹ́ pé Equatorial Guinea forces ló wá padà wá fi ọwọ́ òfin mú. So loopholes wà káàkiri ní gbogbo ẹ̀ka àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí ní kọ́ ló ń ṣàánú wa. So bàbá yẹn wá sọ wípé ààrẹ Muhammadu Buhari, òun ni mínísítà fún petroleum, so ó yẹ kó gẹ́gẹ́ bí mínísítà, ojúṣe ẹ̀ ní láti rí wípé ó ń fojú sí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀. So ìdí tí gbogbo ẹ̀ tó fi wá di wípé àwọn kan ń kó epo lọ, wọ́n ń jí epo wọn, àwọn agbófinró ilẹ̀ wa ò tún wá rí wọn mú, àwọn Equatorial Guinea forces ló tún wá rí wọn mú. So ó ní pé ó ti lọ́wọ́ kan àbùsí inú. So wọ́n á ní pé táwọn bá débẹ̀, gbogbo ìyẹn ò ní ṣẹlẹ̀ nígbà táwọn, pé epo rọ̀bì Nàìjíríà gan tó ń gbé kó lọ, àwọn àgbà padà wá.
Accountability wà.
Ó pọ̀.
You must be ready to take responsibility. Nígbà tó bá account tán, tí ò bá sí àtakò, gẹ́gẹ́ bíi pé let me talk, let me talk, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ah, báwo ló ṣe rí ẹ kíní kan tó ń takora wọn láàrin ọ̀rọ̀ ààbò, wọ́n ń takora wọn, ẹlẹ́ṣọ́ ààbò ń takora wọn, mínísítà àti ilé-ìgbìmọ̀ aṣòfin Ń takora wọn, tutọ́ síra wọn lójú.
Aṣòfin.
Wọ́n ní gbogbo yìí ò ní sí ń bẹ̀ pé gbogbo ẹ̀ pátápátá náà máa mójútó. Ẹ bàbá yìí sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ pọ̀ náà wé kọ́bọ̀, ṣùgbọ́n kì í ṣe ìwé kọ́bọ̀ lọ̀rọ̀ ti ń pọ̀ mọ́ sí o. Bó bá ràwé kọ́bọ̀, ò lè rọ́pọ̀lọpọ̀ kankan kà ń bẹ̀ mọ́, ó ti ju ìwé kọ́bọ̀ lọ lọ́wọ́ tá a wà yìí. Ẹ kí gbogbo wa náà gbìyànjú láti rí i pé alájú wa, ká sì yan ẹni tó tọ́, ẹni tó yẹ sí ipò. Wọ́n ní kò ṣeé ṣe kí gómìnà, báwo ni gómìnà tí ń gba epo nílùú ẹ̀ ṣó ti ń yá owó láti san salary, tá a sì lé epo lórílẹ̀‐èdè Nàìjíríà? Olókùn díẹ̀ káàtó. Orílẹ̀‐èdè Nàìjíríà náà fúnra rẹ̀ ti ń wa epo, Ọlọ́run fún ní epo tó pọ̀ tẹ́lẹ̀, wọ́n sì tún yáwó.
Nígbà tí Orí kan ṣoṣo bá ní ilé ìfọpo tó dídí orílẹ̀-èdè òsì ilé ìfọpo tá yẹ pé sitting allowance àwọn House of Assembly, State House of Assembly gan ó pọ̀.
Ẹyọ kan kì í ṣe kékeré.
So ìgbà wa ni
Wọ́n wá ní gbogbo wọn náà ni ó dà pé wọ́n mọ̀ bẹ́ẹ̀, lọ́pọ̀lọpọ̀ wọn kò ní ìmọ̀, kò lóye. Ẹ wá sọ bó ṣe jẹ́, wọn níwèé láwọn sákọọ́lẹ̀ fún ẹ, wá ṣe bẹ́ẹ̀ ṣe wọn ṣe, kò sí nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀. Wọ́n ní gbogbo eléyìí pé àwọn mọ àwọn tó yẹ pé 40 to bíi 40, 40 sí 50 kọ́nà pé ní àbọ̀gọ́ta.
40 to 50.
To 50, tó yẹ pé lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá bẹ̀rẹ̀ sórí, tó bá bọ́ sójú iṣẹ́, gbogbo wàhálà Wọ́n máa kásẹ̀ ńlẹ̀ pápápá ni.
bandit nǹkan kan yẹn.
Wọ́n sọ̀rọ̀ tó pọ̀, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀. Ọlọ́run fún wọn ṣe pẹ̀lú gbogbo iṣẹ́ tó fẹ́ gbé. Àwọn àti wí tó wà létí báyìí pé kó ní kálukú wa ọ̀nà kan láti rí pé kí nǹkan yí padà, ká má máa wà sentimental. Bóyá sọ pé sentimental wa náà ni pé a rò pé ajáfáfá jọ Ọlọ́run lọ, we are smarter than God. Ẹ wà lára gbàdúrà, a sì fẹ́ ṣe tó yẹ ká ṣe. Tẹ́ bá ń gbàdúrà náà, ẹ ṣe nǹkan tó tọ́ tọ́lọ́run ní ká ṣe. Ìyẹn mo fi sọ pé wọ́n ní pé ká ṣọ́ra fún gbogbo nǹkan tí a bá ń ṣe. Eléyìí la máa fi lọ sórí ọ̀rọ̀ ti IPMAN. Wọ́n ní pé ọ̀rọ̀ pé wọ́n jẹ wọ́n lówó, wọ́n jà wọ́n lówó láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ti fi ìyanṣẹ́lódì àbí daṣẹ́ sílẹ̀ ọlọ́jọ́ 3, ó ti bẹ̀rẹ̀ lókè ọ̀yà ni. Ẹ farabalẹ̀ o, kì í ṣe lọ́dọ̀ wa ń bí o. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ lọ́hùn, ọlọ́jọ́ 3 péré òun náà sọ, àfi tí ìjọba bá ṣe.
Bẹ́ẹ̀ni, Yahaya Al-Hasan tó jẹ́ alága ẹgbẹ́ Independent Petroleum Marketers Association of Nigeria ti Suleja, òun ló sọ̀rọ̀ yìí jáde. Wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì yẹn láti ọjọ́ Ajé èní náà ní ọjọ́ kẹta tó máa kásẹ̀ ńlẹ̀. Wọ́n ti wá sọ wípé lẹ́yìn èní, tíjọba bá ti gbé ìgbésẹ̀ lórí táwọn ń béèrè fún, wípé ìyanṣẹ́lódì yẹn ọlọ́jọ́ gbọ̀rọ̀ ló máa di, indefinite ni. Kí dẹ̀ ni nǹkan ń béèrè fún? Wọ́n ní pé nǹkan kan wà tó ń jẹ́ bridging claims. Wọ́n ní ₦50.5 billion ní bridging claims tí ìjọba jẹ àwọn tó ń ta epo rọ̀bì. Kí dẹ̀ ni bridging claims yẹn? Ni wípé transportation cost àtàwọn cost pẹ́pẹ́pẹ́ kan tí ìjọba fi ń ran àwọn tó ń ta epo. Ok, ìjọba ni ó ń ṣe àkóso epo rọ̀bì. Ìjọba kọ́ ló ń tà directly fún ará ìlú, àwọn marketers yìí ló ń tà directly fún àwọn ará ìlú.
Àtàwọn tó ń gbé.
Àtàwọn tó ń gbé.
Tó fi mọ́tò wọn gbé.
So Bẹ́ẹ̀ ni, so àwọn tó ní depot tó ń fi mọ́tò wọn gbé, àwọn ló ń tà directly fún àwọn ará ìlú. So ó ní àwọn cost kan tí ìjọba máa ń fi ràn wọ́n lọ́wọ́ láti rí wípé ó máa rọrùn fún wọn kó lè dé ọ̀dọ̀ ará ìlú.
Ṣé ìlànà tó ń pè ní subsidy báyìí?
Ìjọba sì máa padà pè ní subsidy tó bá yá. Ìjọba sì máa padà pè ní subsidy. Subsidy ni wípé
Torí tó pè é sí ni pé Petroleum Equalization Fund.
Subsidy yìí, subsidy ni wípé tí wọ́n bá láti ìdálẹ̀, mo ti explain ẹ̀ lórí bẹ́ẹ̀ ni Iye báyìí ló jẹ́, ṣùgbọ́n iye tó máa fi tó máa lọ́dọ̀ aráàlú, ó máa wọ́n.
Owó ìrànwọ́ òkè òkun, iye tó wọ̀ yẹn bá ti sọ. Mo kàn fi kún ni,
So ẹ̀ka ní iye báyìí fọ́ráàlú, káwa fi tó kù kún, òun ni subsidy.
àwa fi iye báyìí kún.
Bẹ́ẹ̀ ilé yìí, wọ́n ní bíi transportation cost àtàwọn cost wẹ́ẹ̀pẹ́ kan ni.
Ṣùgbọ́n tẹ́lẹ̀
So òun dẹ̀ níjọba fi ń ran àwọn independent Bẹ́ẹ̀ ni, wọ́n tún pè ní bridging claims.
Wọ́n pè ní equalization.
So òun ni ìjọba fi ń ran àwọn IPMAN lọ́wọ́. Wọ́n wá ní ó ti ₦50.5 billion níjọba ti jẹ wọ́n ní sí tíjọba ò san.
Nígbà tí subsidy ti lọ sí kinní kan trillion.
Trillion.
Ọ̀dà náà, ara bíi tí 38 million litres tó ti lọ, òun náà lélẹ̀.
ló ti
Ẹ wọ́n jẹ́ aṣọ púpọ̀ lọ́sẹ̀ rọ̀rọ̀ tọ̀rọ̀ elépo yìí, wọ́n ti ń tutọ́ síra wọn lójú lẹ́gbẹ̀mọ aṣòfin báyìí. Arábìnrin yẹn tiẹ̀ sọ ní tó bá yá náà pọ̀ politicians náà ṣe wò lúmọ̀kùmọ̀kù náà ṣe. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lóṣìṣẹ́ ìjọba, adarí ẹ̀ka agencies, gbogbo yín pátápátá nígbé owó tẹ wá kó kalẹ̀ ní òdọ́gba yìí.
Kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́. Kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́.
Pé Arábìnrin ìfẹ́ obìnrin yẹn sọ̀rọ̀, àánú ẹ̀dẹ̀ ṣe mí pé à Ó ti ń gún àwọn ilégbèmọ̀ aṣòfin lára ń tòótọ́ o.
Sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́. Kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́.
Gbogbo wọn náà ni alẹ́bọ̀lẹ́rù, ẹ̀yin náà dín owó tẹ̀ ń gbà.
Tọ́wọ́n lè ní l'Àbújá náà, wọ́n ní lẹ́yìn bóyá tó bá yá náà, bóyá dẹ̀ ti ń ṣẹlẹ̀ gan ni wípé epo náà máa scarce l'Àbújá.
Ah, ah.
Wọ́n nítorí because of bad road.
Súlèjà.
So bad road tó wà l'Àbújá ní ilé ìjọba, níbi tí agbára ìjọba wà.
Ó dáa náà.
So wọ́n ní about bíi truck 7 làwọn ti pàdánù látàrí pé ọ̀nà ò dáa. So wọ́n ní tó bá yá nísìnyí gan pé wọ́n ò ní máa gbà kí àwọn truck máa lọ síbẹ̀ mọ́. So kíjọba náà kọ́ wà nǹkan ṣe sí, torí ibẹ̀ náà ni ilé agbára wa wà.
Ọ̀nà wo ni ò bàjẹ́? Owó Abacha tún sì náà dákọ̀ àtàn fẹ́ gbà àbí tán ti gbà ni wọ́n ní títì náà fẹ́ fi ṣe infrastructure náà ni.
Thank you.
Ẹ jẹ́ ká lọ báyìí. Wọ́n ní pé fake doctor, fake UN doctor arrested at Abuja hospital. Hey, hey. Ọwọ́ ṣìkún òfin bá ayédèrú dókítà.
Ní fake UN governor ẹ̀ jẹ́ aṣọ ti federal government tọ́jú student náà.
Ah, ó tọ́mọ̀ ni, ó tọ́mọ̀ ni. Ó dáa náà o, ẹ mọ̀ bínú. Ẹ mo rò pé tá a bá dé láti agbára ló yẹ ká sọ yẹn, torí pé èmi náà ń wa gómìnà kó tó di pé máa sọ pé Ẹ jẹ́ ká lọ ilé
Ẹ bóyá ká kúkú lọ ilé agbára náà torí méjì péré tó kù náà lélẹ̀.
Ẹ lọ́yẹ ká lè agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ ká tó lọ sílé agbára àti sọ lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìlérí tí ọ̀kan lára àwọn adíje dupò lọ sí ipò ààrẹ ní ọdún 2023, ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀, tó ṣe wípé bí òun ṣe máa gba gbogbo owó epo wa tí wọ́n kó lọ, gbogbo wa crude oil tán jí kó lọ, ó máa dàbí ẹ̀rọ bí àwàdà ni. Bá a ṣe ń gba owó kinní wọlé, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Bá a ṣe gba owó Abacha, bá a ṣe ń gba Abacha loot, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Eléyìí làwọn fi sọ ń gbà tọwọ́ ìjọba àpapọ̀, bóyá ọwọ́ wọn kún ni o, bóyá ọmọ nǹkan tó fẹ́ ṣe mọ́ ni o. Ìjọba àpapọ̀ gba akẹ́kọ̀ọ́ níyànjú pé kí wọ́n kọ̀wé béèrè fún ìrànlọ́wọ́ ìgbẹ̀kọ́ ọ̀fẹ́ ní òkè òkun. Ah, èwo ni hùn báyìí?
Well, National Universities Commission, ẹni tó jẹ́ Secretary National University Commission, Chris Mayaki, òun ni ó kéde ilé nínú lẹ́tà tí wọ́n sọ wípé wọ́n gbà ní ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń pàrọwà sí àwọn olùkọ́, sí àwa olùkọ́, àwa akẹ́kọ̀ọ́ jàre, láti gba sponsor Chevening scholarship kìíní Initiative àbí kí ló pè, Chevening scholarship ṣá, tó jẹ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ìjọba ilẹ̀ UK tí wọ́n gbé kalẹ̀.
àwa akẹ́kọ̀ọ́, initiative.
So àwọn wọ́n dẹ̀ pé gbogbo àwọn, wọ́n send ẹ̀ sí gbogbo fásitì ìjọba àpapọ̀ pé kí àwọn adarí wọn kí wọ́n rọ àwọn akẹ́kọ̀ọ́ wọn kí wọ́n gba Chevening scholarship yìí. Torí Ọlọ́run, èmi fẹ́ béèrè, ṣé tí ojú ò bá ti, àbí báwo mo tẹ̀ ṣe fẹ́ sọ?
Ẹni tó lójú lójú ń tì.
Ẹni tó lójú lójú ń tì. Ẹ ṣé àwọn ìjọba wa ò ní ìtìjú ni?
Wọ́n ní.
Now, ASUU ti wà ní strike láti bí oṣù keje.
Ṣé mọ̀ pé àwọn náà kó wa lẹ́rú, àwọn náà kó wa, àwọn náà mú wa sìn. Àwọn wá fẹ́ ká lọ máa gba àwọn tán ti jẹ wá tẹ́lẹ̀ ní ká gbà padà.
Ká gbà á padà.
Pé àwọn ò ṣetán láti gbé ilé ẹ̀kọ́ wa lárugẹ o, àwọn ò ṣetán láti jẹ́ kí ilé ẹ̀kọ́ wa o. Ìṣèbọn ẹ̀ṣẹ̀ tọwọ́ bọ̀wé kan sí ni.
So ASUU ti wà ní strike láti bí oṣù keje.
Ẹ wọ́n nítorí ẹ̀ náà ni.
No work, no pay lẹ́ ń ṣe fún wọn. Ẹ wá ní pé kí àwọn akẹ́kọ̀ọ́ ti wà nílé, wọ́n ti wà nílé láti 7 months nísìn. Ẹ ṣe wá ní pé kí wọ́n lọ gba Chevening scholarship kìíní, èyí tí ìjọba ilẹ̀ UK tó gbé kalẹ̀. Ṣe bí ìjọba ilẹ̀ UK ló gbé kalẹ̀, ṣé ó pọ̀ jù fún ìjọba Nàìjíríà náà láti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́?
Ìjọba ti yín. Àwòrán.
Ìyẹn ṣáà àwọn bàbá Awólọ́wọ̀ ń gbà yẹn tí wọ́n sọ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀. Àló pọ̀.
Now, ó pọ̀ jù fún ìjọba láti sọ pé kìíní.
Ó pọ̀.
So ìjọba ò tún wá ní tìjú, àwọn náà tún wá ń kéde wípé kí àwọn akẹ́kọ̀ọ́ tún máa lọ gbà, which means pé bó bá ti lè jà fún orí ara ẹ, ó tọ́nu o. Ìwọ tó bá ti lè lọ gba kínní, Ẹ̀ tí mọ̀jọ́ tí ASUU máa wọlé, àì tí mọ̀ bóyá 23% tó fẹ́ fún àwọn olùkọ́ yìí nísìn.
Àní tó ń ṣẹ̀ sọ̀rọ̀.
Bóyá tó ń ṣẹ̀ sọ̀rọ̀.
Tó ń ṣẹ̀ sọ̀rọ̀.
Àì tí mọ̀ bóyá wọ́n máa mú iṣẹ́.
Lélẹ̀ tún tẹ̀lé, lélẹ̀ tún tẹ̀lé.
Àì tí mọ̀ bóyá 23.5% yẹn, bóyá tax lọ́n tún máa fi gbà padà lọ́wọ́ wọn.
Kí ló tún ṣẹlẹ̀?
Àì tí mọ̀ bóyá ₦150 billion tí wọ́n sọ pé for revitalization, bóyá àwọn kan ló máa kó jẹ, kò ní
Àwọn èèyàn wọn náà máa gbéṣẹ́ yẹn fún.
Lọ́ máa gbéṣẹ́ yẹn fún, ló máa wà láàárín wọn.
Tí ò ní ṣeé ṣe.
So as in, nǹkan tó ń tún jáde nísìnyí ni wípé ọ̀rọ̀ yìí ti yé wa.
Ọ̀rọ̀ yìí ti yé wa. Ó ti yé wa.
So ẹni bá gbogbo 23.5%, 35% increment, one fifty percent kìíní kan, 50% kìíní, ₦50 billion kìíní kan for end arrears gbà wo ìwọ tó bá tètè lọ gba Chevening scholarship.
Ẹ má torí ẹ̀ lọ gbówó lọ́jà o. Ẹ má lọ gbówó lọ́jà o.
Ṣùgbọ́n èmi fẹ́ béèrè wípé àwọn olóṣèlú wa, wọ́n máa ń travel out, wọ́n ń lọ dálẹ̀, wọ́n ń lọ òkè òkun. Ṣé àwọn ò rí bí wọ́n ṣe ń ṣe ìjọba lọ́hùn, pàtàkì jùlọ ní
Ara tó ń rí náà náà fi ń sọ fún wa yìí pé ká lọ gba Chevening scholarship.
So gbogbo ẹ̀kọ́ tí àwọn ń kọ́ níbẹ̀, wọn ò lè wá apply ẹ̀ níbí.
Ẹ̀kọ́ wo sọ́nà lọ kẹ́kọ̀ọ́ ni?
Wọ́n lọ ń gbádùn ni.
Ah, ó lè ń sọ̀rọ̀ báyìí, àbóyá ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn náà.
Ṣé Una shame no dey shame una if shame no shame. Ọ̀rẹ́ mi kan máa ń sọ pé your shame no dey shame if you no shame. Ṣé ojú ò máa ti tìjú ẹ tẹ̀yìn ẹ̀ bá tìjú ni?
Ojú ò ti tìjú yín ni. Ah, ẹ fi yẹn lẹ̀.
Na wa.
Ẹ, ó dà bẹ́ẹ̀. Ẹ tẹ́ bá dàgbàgbé ní kò pẹ́ kò pẹ́ yìí.
So wọ́n lè sọ pé 4th of November ló máa close.
UNESCO ó sọ kinní kan yìí pé 20 million youth ló wà tí ò sí nílé ẹ̀kọ́. 20% àbí 20 million náà pé ló wà tí ò sí nílé ẹ̀kọ́. Wọ́n tàn mí bá kàdé secondary school, primary school, wọn ò ní lè tẹ̀síwájú lọ sí secondary school.
Wọ́n á drop out.
Tẹ́lẹ̀ mi bá kàdé
Secondary, ibẹ̀ ló máa parí ẹ̀ sí.
Nítorí túmọ̀ sí pé ká jẹ́ wọ́n fi orúkọ sílẹ̀ fún káyọ̀pọ̀ wọn 20 bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí wọ́n bá máa wọ secondary school, bóyá ó máa di 15, tí wọ́n bá máa lọ sí yunifásitì, bóyá márùn.
Ya márùn.
Níbi táwọn orílẹ̀-èdè kan lédè ní Áfíríkà níbi tí orílẹ̀-èdè kan lédè Nàìjíríà ní Áfíríkà tó sọ pé literacy àwọn 70% ni, nígbà tó bá pé 20% wa youth ló wà ń ta tí ó kàwé, tí ò tiẹ̀ lọ́nà àbáyọ.
Àwọn márùn yẹn náà, èèyàn bíi Tí ó kàwé. Àìsàn pàwọ̀ ọ̀dọ́ ní ọjọ́ iwájú Nàìjíríà.
Ọ̀dọ́ nìkan kan, giant of Africa. Ibo ni afẹ́báyà àràjà ńgbà tí àbá mú ọ̀rọ̀ ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn? Mọ́ kú béèrè wípé bọ́dà pé torí àwọn tó ń darí wa, wọn ò gba ilé ẹ̀kọ́ kọjá lọ́nà tó yẹ kí wọ́n gbà kọjá. Tó bá gbà kọjá lọ́nà tó yẹ kí wọ́n gba ilé ẹ̀kọ́ kọjá, tí kì í ṣe pé wọ́n kà á, wọ́n fún wọn ní man no man quota system, wọ́n fi gbé wọn sí ẹnu iṣẹ́. Ibẹ̀ náà ti sọ pé tán bá wà ní leave, wọ́n á lọ ṣe kò tẹ̀ sí online gbà náà, wọ́n á lọ kó wọn mọ̀ túmọ̀ ẹ̀kọ́ rárá. Ẹ mọ̀jà sẹ́yìn owó tó bá wù wọ́n kí wọ́n ṣe, ṣùgbọ́n tèmi mọ̀ ní pé ọwọ́ ṣìnkún òfin Ọwọ́ ṣìnkún òfin tó ba dókítà ayédèrú tó ní òun ní kinní kan ti United Nations, ọwọ́ ṣìnkún òfin máa bá gbogbo àwọn adarí wa tó jẹ́ pé wọ́n ń sá sẹ́yìn kà kan ṣe kà, àbí?
Ẹbí gómìnà kan ti sọ pé education is not for all. Obiakọ Chukwuemeka lórúkọ ayédèrú dókítà yìí, kọ́lọ́ ń ṣàánú wa ni. Wọ́n ní ó ń parọ́ wípé òun jẹ́ dókítà tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ United Nations ní ẹ̀ka ìṣàánú ará ìlú, the humanitarian kínní. So nísìnyí, wọ́n ní ó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn kan ní ìlú Àbújá. So bóyá wọ́n ti rí ìgbésẹ̀, wọ́n ti rí bó ṣe ń ṣe ni wọ́n ṣàlọ́ fi tó àwọn agbófinró létí wípé báyìí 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 báyìí, dókítà kan kìíní kan. So wọ́n nínú ìwádìí tí wọ́n wá wádìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó àwọn tí wọ́n lọ sọ fún létí, ni wípé ó dàbíi pé ìwé ẹ̀rí tó ń lò kò ń ṣe tiẹ̀. Now, nígbà tí wọ́n dẹ̀ wá lọ bá dókítà yẹn Nígbà tí wọ́n dẹ̀ wá lọ, wọ́n bá lójú iṣẹ́ lóòótọ́, wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n béèrè àwọn ìbéèrè lóríṣiríṣi lọ́wọ́ ẹ̀.
Ṣé dandan ni kó jẹ́ dókítà ni?
Ó wá fi hàn dájúdájú, àṣírí tú wípé ìwé ẹ̀rí tó ń lò yẹn kò ń ṣe tẹ̀. Ohun tí ò wáyé ni pé bóyá dókítà ni lóòótọ́, ṣùgbọ́n kò pass ní ilé ìwé, bóyá ó lọ kọ́ ẹ̀kọ́ dókítà ṣùgbọ́n kò pass ní ilé ìwé, because kéèyàn tó lè sọ pé òun ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí, kò yege, because kí tó lè sọ pé òun ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí dókítà, ó ti mọ̀ nípa ẹ̀ ni.
Kò yege. Ó ti mọ̀ nípa ẹ̀ díẹ̀.
Àbí bóyá àwọn auxiliary doctor, auxiliary nurse tí wọ́n ní wọ́n máa lọ ń kọ́ Tó lọ kọ́.
Tó ń lọ kọ́. Kò sí kò sí auxiliary doctor,
Bóyá òun ni auxiliary nurse ló wà, ok, bóyá òun náà lọ kọ́ auxiliary nursing ni, so tó wá gbàbẹ̀ sọ wípé òun ti di dókítà ní òfin ní certificate ẹ̀ lọ́wọ́, tó jẹ́ pé tẹlòmíì ló wá ń lò. Àárín yẹn ò yé wa, bóyá ayédèrú díẹ̀ ni o, Bóyá Yorùbá àti àgíríkì ló pa papọ̀ tó fi sọ rẹ̀ di dókítà, àmọ́ so wọ́n ṣàṣọ pé wọ́n ti fọwọ́ sí kí òfin mú.
Ó ti wà lápò ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, so ẹ mọ̀ pé wọ́n dẹ̀ ni wọ́n ń ṣe àfọ̀mọ́ ìlú Àbújá lọ́wọ́lọ́wọ́ ní látàrí ètò ààbò tó mẹ́hẹ̀. So mínísítà fún ìlú Àbújá ti sọ wípé gbogbo àwọn tí ò bá yẹ kó wà ní ìlú Àbújá, wọ́n máa lé gbogbo wọn, àwọn oníbàárà, àwọn nǹkan kan. So ààrẹ náà ni bóyá ibi ìfimúfilẹ̀ yìí lọ̀rọ̀ dókítà ti jáde wípé níbo ló ti wá, ni wọ́n fi wá mọ̀ pé ayédèrú dókítà ni. So ká máa ṣọ́ ilé ìwòsàn lọ.
Tá a máa lọ, ká máa ṣọ́ lọ. Ọlọ́run àkú fún wa ṣe. Ẹ ṣé púpọ̀ ẹ̀yin aráalé pẹ̀lú ìfẹ́ tẹ̀ ní bàbá ṣe ń bá a bọ̀ látẹ̀kan. Afẹ́délé agbára, tá a bá padà dé, ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù ó ní ṣe pẹ̀lú ara àwọn ìwà ìjẹbánu tó wà láàárín àwọn adarí wa. Bó bá ṣe rí mọ́ wọn náà la ṣe máa sọ gẹ́gẹ́ bí ìwádìí tó fi hàn síta àti nǹkan tí ẹ̀yin aráalé tẹ́ bá rí sọ lórí ẹ̀. Adẹ̀lálejò tó yẹ pé ẹ máa gbóhùn wọn ni tá bá wọlé, tá bá padà wá láti ilé agbára. Wọn láǹfààní láti darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n a máa fọ̀n pèsè wọn, máa dá wa lóhùn láti ibi tí wọ́n bá wà. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ sì kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lórí ètò Ká Sálàyé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí a ṣe fi tó wa létí ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, a ní ọ̀rọ̀ tá a fẹ́ pẹ̀kẹ́lù ó ní ṣe pẹ̀lú ara àwọn ìwà kùdìẹ̀kudiẹ tó wà láàrin àwọn adarí wa. A ti lọ pé àlejò wa, wọ́n wà lórí ìlà báyìí torí pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ̀sùn 11 ni wọ́n fi kan adarí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn. Ẹ máa gbóhùn wọn bá máa bá wa kí àwọn aráalé. Bàbá, ẹ káàsán sà.
Ẹ káàsán olótùú, ẹ káàsán.
Bẹ́ẹ̀ ni sà, ẹ bá dárúkọ yín fáwọn aráalé kẹsì bá wa kí wọn.
Orúkọ mi ni Comrade Babátúndé Jonathan Olúwatósìn. Ẹ̀yin aráalé, mo kí gbogbo wa o.
Ẹ káàsán sà.
Àkó ọ̀rọ̀ ìlú yìí rẹ̀ ní wa ò ní bẹ́ sí o.
Àmín. Ẹ akin àwọn náà tún kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Èmi àti èkejì mi Ọláìdé Olúwaṣeun Èwí lájọ máa bá yín fọ̀rọ̀ jomi tó rọrọ̀ láàárín ìṣẹ́jú 10 sí 12. Ǹjẹ́ ẹ lè bá wa kí nìkan tẹ́ rí sí nǹkan tó ṣẹlẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, pàápàá jùlọ ní ọwọ́ òfin tí wọ́n fi tẹ̀, tí wọ́n fi mú adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn Right Honourable Olúọmọ, lórí ọ̀rọ̀ ìṣòro olùmọ̀kùmọ̀kù?
Ẹ ṣé, mo dúpẹ́. Ohun àkọ́kọ́ tí mo rí ń bẹ̀ ni wípé kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ká túbọ̀ lọ fọkàn balẹ̀. Ó dájú wípé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Torí ẹ̀sùn tó wà ńlẹ̀ tí wọ́n fi kan adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ògùn ni, láti ìyá 2019 ni wọ́n ti ń tọpinpin ẹ̀ títí wá di àkókò yìí. Gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mọ̀ pé òfin táwa ń lò lórílẹ̀‐èdè yìí, ó ṣe òun kí ẹ̀sùn kó wúwo tó, òfin yẹn kì í wúwo púpọ̀ láti fìyà jẹ wọ́n púpọ̀. Torí àbálọ àbábọ̀ ẹ̀sìn tó bá rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn wọn, ó ṣeé ṣe kan ní kó lọ san 100 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. So Ọlọ́run á ṣàánú wa nílùú yìí. Torí nígbà tá a bá pèèyàn ní olórí ilé aṣòfin tó wá dé, òun náà ló tọwọ́ tó wá lọ tọwọ́ ẹ̀ bọ́ sọ̀rọ̀, ẹ̀sùn tó dẹ̀ fi kan ẹ̀mí ìròpá àdó wọn mọ́ mi, orí wọn ti rí àrídájú tí EFCC tó lè gbèrú wọn, wọ́n á ti ṣe oríṣiríṣi ìwádìí. Ẹ̀sùn yẹn gan yẹ kó ju 11 lọ, torí ẹ̀sùn 12 tó yẹ kó fi kún ní pé fìyà jẹ ọmọ orílẹ̀-èdè ìpínlẹ̀ Ògùn pátápátá, torí owó wa ló wà lọ́wọ́, about 2.47 billion, that is approximately ₦2.5 billion.
Bàbá.
Adẹ̀ ìṣòro wa lórílẹ̀-èdè ya ló pè pé.
Èmi fẹ́ béèrè ìbéèrè kan.
Ìyà ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ẹ ṣeun bàbá wa. Èmi fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ó ní àwọn Ó ní àwọn ibì kan ní ìpínlẹ̀ Ògùn, pàtàkì jùlọ tá a bá ti kúrò ní bíi pé à ń lọ sí ọ̀nà Ifọ̀, tá a bá yà wọ ibi ìyànà báǹkì yẹn, mi mọ̀ bóyá ẹ mọ gbogbo ibẹ̀ yẹn sà.
Yes, ma'am.
So àwọn ọ̀nà kan wà ń bẹ̀ sá. Ṣé ẹ gbọ́ mi?
Ọ̀ṣẹ́ ní gbogbo ọ̀nà tẹ́ ń dárúkọ yìí kì í ṣọ̀nà fọ̀nà. Ẹ ká mú láti Láfẹnwá tàbí ẹ jẹ́ ká mú láti ìkọjá orí bíríìjì.
Ẹ sì dúró, bàbá wa, ó ní ìbéèrè kan ó ní nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni sà. So èmi mo ṣe dé gbogbo àwọn agbègbè yẹn ní ìjẹta òde yìí ni, torí a lọ sí Ìlaró. So gbogbo àwọn ọ̀nà yẹn, mo rí i pé wọ́n ti táì gbogbo ẹ̀. Ẹni tó wá mú bẹ́ẹ̀ ni àwọn ọ̀rọ̀ kọ̀nàkọ́nà kan wà nínú tó jẹ́ pé gbogbo ẹ̀ ó tẹ́ rẹ̀rẹ̀rẹ̀ lọ ni.
Àwọn ọ̀nà kọ̀rọ̀kọ́rọ́ tó wà nínú.
So àwọn tájọ wà ní inú mọ́tò yẹn wá ń sọ wípé
Wọ́n láwọn ọmọ bàbá yìí dáadáa.
Bẹ́ẹ̀ ni, pé agbẹnusọ Right Honourable Olúọmọ tí wọ́n mú yìí, wípé òun ló ṣe gbogbo àwọn ọ̀nà yẹn. Wọ́n ní àwọn ọ̀nà yẹn pé ìyà ń jẹ wọ́n gan níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ wọ́n ó ti pẹ́ dẹ̀ ti wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ní òun ló padà ṣe gbogbo ọ̀nà yẹn. So ẹ dẹ̀ sọ wípé bóyá wọ́n ń fi ìyà jẹ wá àbí nǹkan, kí lẹ lè sọ sí àárín yẹn?
Ẹ láfikún kẹ́ tó dáhùn yẹn sà, ẹ mo fẹ́ ní pé káfí lè kùn, tó bá jẹ́ pé tòótọ́ owó yẹn ló fi ṣe ọ̀nà yẹn, ṣé ẹ̀tọ́ ẹ̀ ní láti fi owó yẹn ṣe ọ̀nà yẹn?
Ṣe ọ̀nà.
Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó tá a dára ìlú yìí, Ọlọ́run má jẹ́ ká fìyà jẹra wa pa.
Àmín.
Ṣé ẹ rí constitutional allowance tí èèyàn ní gẹ́gẹ́ bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin, ọ̀tọ̀ nìyẹn. Tó bá ṣe é, tó bá yẹ kó constitutional allowance ló fi ṣe, ìyẹn different. Wọ́n mi rò pé òfin fààyè ìgbà láti ṣe ọ̀nà ní gbogbo tí wọ́n ń sọ yẹn ni wọ́n máa ń pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ táwọn olóṣèlú yẹn máa fojú wa rí. Tí agbára bá wà lọ́wọ́ ẹ̀ láti ṣe ọ̀nà, àwọn ọ̀nà kan wà lábẹ́ jurisdiction tá a bá kọjá bí pákòtó ìyẹn ti di odò máa jído. Ó yẹ yín, wọn ò rí yẹn pé wọ́n sọ̀rọ̀ pé constitution pé olóṣè àti ẹ̀ mọ̀ tọ́ọ̀dọ̀ àwọn èèyàn yìí mọ́. So irọ́ ti pọ̀ ju àwọn olóṣèlú wa lọ́wọ́, ọ̀pọ̀ tọ́rọ̀ bá wa lò. Àwọn aráàlú kọ̀ọ̀kan ládẹ̀ máa gbé wọn lẹ́yìn torí wọ́n ti fún wọn ní àwọn nǹkan kan, bàbá wọn ti lẹ́tọ̀ọ́ sí ẹni yẹn. Tó bá jẹ́ pé owó yẹn, owó tó ń fẹ̀sùn kan yẹn ló fi ṣe ọ̀nà tó ṣe yẹn, wọ́n á pìrìfù ẹ̀ bí òfin ṣe ń jẹ lọ́wọ́ orí ìbéèrè ló sì wà.
Okay. Bàbá ìjọ mo fẹ́ Okay.
Wọn ò sì parí ìdájọ́.
Mo fẹ́ béèrè ìbéèrè kan, bàbá. Ẹ ṣe mọ̀ pé ìgbà kejì lélẹ̀ tí irú ẹ̀ ń wáyé ní ìpínlẹ̀ Ògùn, tábà gbàgbé tí Honourable Diméjì Bánkọ́lé nígbà yẹn náà, tínú àwa ọ̀dọ́ tiẹ̀ ń dùn wípé òun ni agbẹnusọ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà, yẹn agbẹnusọ àkọ́kọ́ tó kéré jù lọ, 38 years ló wà gbà yẹn. At the end of the day náà, wọ́n fi ẹ̀sùn kan náà ní wípé ó kó owó jẹ gẹ́gẹ́ bí agbẹnusọ. Ìgbà kejì náà lélẹ̀ tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn.
Tó jẹ́ Agbẹnusọ ilé-ìgbìmọ̀ Aṣòfin.
Agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣòfin. Aṣojúṣòfin ló tiẹ̀ wà nìyẹn wà nígbà yẹn. Nísìn wọ́n fẹ́ béèrè pé ṣé àwọn tí wọ́n máa ń yàn gẹ́gẹ́ bí agbẹnusọ yìí, ṣé wọn kì í ṣe ìwádìí wọn tó kàn mọ irú èèyàn tí wọ́n jẹ́ kó tó di pé wọ́n máa dìbò fún wọn nínú ilé ni?
Bàbá.
Ẹ ṣe mà. Ẹ tẹ́ ẹ rí, ọ̀daràn ò ní kan síwájú orúkọ ọ̀daràn lòun. Ọ̀rọ̀ òṣèlú kẹ̀rí ọjà òkùnkùn ni. Ọ̀rọ̀ wọn ṣe ló dàbí ìgbà tí àbá sí ẹ̀wà àgbàdo aládàlú. Ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí jẹ́ là máa gbé yín lókùúta nú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn pátá ọ̀daràn ló kún nú wọn. Èyí tó yẹ kó wà ní correctional center ló pọ̀ jù ní wọn tó ń rún àwọn adarí. Kò sí ìtọ́jú èèyàn gidi lásìkò nínú wọn. Ìkọ̀ọ̀kan nínú wọn tí àṣírí wọn bá ń tú bẹ́ẹ̀ la máa fi mọ bí wọ́n ṣe jẹ́. Bẹ́ẹ̀ òfin wa àti ẹgbẹ́ òṣèlú tó ń fún wọn ní bákì immunity, òun ló ń fún wọn lóore ọ̀fẹ́ àti máa ṣàṣemáṣe lóko àṣemáṣe é bá wí ẹ̀rùn baálẹ̀ ni wọ́n. Ẹ wo, àtòrí gómìnà ló ti bẹ̀rẹ̀. Gómìnà ti bribe wọn, wọ́n tó fọwọ́ sọ̀pọ̀ lọ ìwé wọ́n ṣe gómìnà ò lè bá wọn. Ẹgbẹ́ ìjọba àpapọ̀ ni wọ́n ń ṣe kàkẹ́ ìpè wọn. Wọ́n ti gbàgbé nǹkan yìí pé àkókò kan máa dé tí gbogbo ẹ̀ máa dé pé fún wọn.
Bàbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, fẹ́ béèrè yìí. Wọ́n ní tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ni, òun nìkan kọ́ ló wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin. Láti 2019 àbí 2019 náà ti ń yẹ ìwé ìwò àpapọ̀ owó kì í ṣe ẹ̀kan ló kó owó yìí.
Yọ 300 wà ń bẹ̀, ó ní one point kìíní kan wà ń bẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ ni. Ǹjẹ́ kí lẹ lè rí sọ sí àwọn tí wọ́n pera wọn ní internal auditor àti external auditor? Báwo náà ṣe ń yẹ ìwé owó wọn wò sí? Ṣé ẹ rò pé kì í ṣe òun nìkan ló lẹ̀bi?
Tá bá pè wọ́n ní ọ̀daràn.
Kì í ṣe òun nìkan.
Kì í ṣe òun nìkan ló náwó yìí o.
Àwọn bíi mẹ́rin
Ó ṣeé ṣe kọ́ máa tí ìfọwọ́ òfin gbé e. Láti ìgbà kan ni àwọn EFCC ti invite ọ̀gbẹ́ni ìjẹ́ pé ló ń dọ̀jú wọn. Àwọn kan ti ń ta wọn lólobó ìgbà tí ní ẹ̀ ń ṣẹlẹ̀. Ó escape àkọ́kọ́, escape èkejì. Ẹni pé ìgbà tí wọ́n máa gbé láti airport, kò expect ìjọ tí wọ́n máa mú un. Bí wọ́n ṣe mú igan ẹ̀ lè sọ lè jẹ́ ní àwọn internal auditor náà ló ta àwọn EFCC lólobó. At the same time náà, gbogbo pátá náà kàríkàtsọ̀ ní gbogbo wọn, shop and clean mouth lọ́pọ̀lọpọ̀ ọdún wọn. Ó ṣe ṣe yẹ pé bàtí ò ta sí wọn lápàtà káàntì ní àṣírí eléyìí tú. Ọ̀pọ̀ ọkọ̀ tó máa ṣẹlẹ̀ láàárín wọn nìyẹn.
Ọ̀rẹ́, ẹ jẹ́ ká wò báyìí bàbá ẹ, pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, nígbà tí wọ́n gbé adarí ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn tọ́jọ́ ń ṣe ìgbìmọ̀ papọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, ó dàbíi pé wọn ò jókòó. Ṣé tí wọ́n ṣe gbé bàbá yìí kò dùn mọ́ wọn nú ni, àbí wọ́n fi ẹ̀hónú hàn? Nítorí pé tá a bá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ agbègbè ni à ń wo ìpínlẹ̀ Ògùn, tá bá tẹ̀ fẹ́ wo títì, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Kí wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin nìkan, tá bá taná wò yòókù náà ṣáà ní rí jù báyìí lọ ń bẹ̀, two point something billion.
Ẹ̀rọ tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ ni wípé nípa ti ìjókòó wọn, àkókò tí wọ́n mú adarí, ó níbi tí wọ́n bá ètò possession wọn dé. Tó bá gbà mọ́ ibi tó bá possession wọn dé sí i, la lè sọ wípé wọ́n lè lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Ẹ̀wọ́n bẹ̀rẹ̀ pé kinní kan ní àgbàdo tí wọ́n máa fi ń bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wọn, àbí bí wọ́n ti gbàgbàdo yẹn pamọ́, èdè náà ò lè sọ ìyẹn ní staff of office wọn. Ọwọ́ olórí ló máa ń wà ó.
Ẹ ṣe bọ́ ń lọ.
Kọ́kọ́rọ́ ìjókòó.
Ẹ bàbá bá a ní sùúrù rẹ̀, ṣebí ó ń jáde, ó ń rìnrìn àjò lókè òkun ni, ṣé kò tí ní ṣe ààyè sílẹ̀, ètò sílẹ̀ Fún igbákejì ẹ̀ pé kó tẹ̀síwájú nù ìjókòó tó fi di pé wọn wá jókòó, wọn wá ń bínú, àṣọ ń bínú ni àbẹ̀wò.
fún igbákejì ẹ̀.
Àádá fún mi olóòtú. Èyí tó jẹ́ jagunlabi olórí pátápátá fún gbogbo òlùgbà olóòtú àkóso ilẹ̀ fún gbákejì rí. Gbogbo problem ta ní lórílẹ̀‐èdè yìí nìyẹn. Wọ́n bá ti ń lọ bí kọ́kọ́ ogun olùsápò ìgbà táwọn bá tún gbé káwọn tó kó lẹ̀ láwọn àwọn ní gbogbo lọ́gbà táwọn máa kú lọ́jọ́ kan. Wọ́n kì í ṣe handover tó bá ń jáde, bí problem tó ní nìyẹn. Ohun tó kúbẹ̀ lálẹ́ nìyẹn tó bá fẹ́ lọ. Wọ́n jẹ́ kẹ́ni tó wà bẹ́ẹ̀ máa ṣe. Wọ́n tó ṣe proper handover tó gbà nígbà tó ń lọ kọ́ tó mú yẹn lẹ́nu wọ́n ti jókòó. Ohun tó dẹ̀ expect wọ́n sì náà wọ́n fẹ́ ṣe dáadáa láti lè fọ ìpínlẹ̀ Ògùn àti ìgbìmọ̀ aṣòfin yẹn mọ́. Wọ́n bẹ̀rẹ̀ process láti yọ nípò pátápátá ni kò yẹ. Ó gbẹ́rọ́ lójó òótọ́ títí nígbà tó máa fi parí ìgbẹ́jọ́ ẹ̀.
Ṣé alẹ́ jìnnà sì pé wọn tí ì sọ yí pé.
Ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ pé ó jẹ̀bi gbogbo ẹ̀.
tó bá àlẹ́bí èèyàn, tó bá ní wọ́n bá epo lọ́wọ́ èèyàn, ó dẹ̀ máa ṣàlàyé bóyá epo yẹn tó àbí ti bàbá ẹ̀ àbí ti ìyá ẹ̀ ni àbó fẹ́ lọ bá wọn tà. Títí tí wọ́n máa fi parí ìgbẹ́jọ́ pé ó mọ́, ó yẹ kó yẹ̀ bá fún ìpò yẹn ni bó ti yẹ kó rí nìyẹn.
Ṣé pẹ̀lú owó ìtanràn, owó béèlì àbí lọ dá sílẹ̀ fúngbà díẹ̀ tí wọ́n san, ṣe rò pé kò lẹ́tọ̀ọ́ láti padà sórí àlééfà yẹn láti máa ṣe adarí lọ?
Wọ́n fẹ́ nípa béèlì, wọ́n kì í san owó béèlì ní lẹ́tẹ̀ ni wọ́n pè é wọ́n kó yẹn lẹ̀. Tó bá jọ̀ǹpù béèlì, ẹni tó gba béèlì ẹ̀ máa san owó yẹn. But once tó sì wà on bail, ó sì ní lẹ́jọ́, ẹjọ́ òfin ìparí, kò lẹ́tà ti pa gẹ́gẹ́ bí tẹ́jọ́ bá fẹ́ jẹ́ kí ìlú yìí ó dára. Tí ọba wà ń bail, kò túmọ̀ sí ọwọ́ ẹ̀ ti mọ́. Ẹ̀sùn sì wà lọ́rùn nígbà tó bá tí ẹ̀sùn kóòtù bá sọ pé you are discharged and acquitted. Ẹ̀sùn sì wà lọ́rùn 11 count, kò lè bọ́ ní gbogbo 11 yẹn tọ́nà.
Pẹ̀lú ẹyọ kan táyìn fi kún un.
Bẹ́ẹ̀ ni, 12 kò tẹ́ lè bọ́ ní tèmi.
Ó dà bàbá, pẹ̀lú tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ̀yìn mi ò bóyá ládé ní ìbéèrè kan tó fẹ́ tó béèrè pé ìmọ̀ràn wo náà ní fáráàlú.
Ẹ béèrè yín.
Ẹ bàbá, ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin?
Ìmọ̀ràn tí mo fún aráàlú rèé, bóyá ó ṣe ń sọ lórí Kaftan Television, mi ò lè sọ.
Ẹ jẹ́ ká ṣàyè ojú 123. Ẹ gbọ́, ká la ojú wa àti níbi tó ń lọ báyìí o, àbí ká la ojú Ọlọ́run á ràn wá lọ, ká dẹ̀ máa gbàdúrà dáadáa.
Ẹ ṣé púpọ̀.
Ká dẹ̀ rántí pé kò sáṣegbé o, àṣepamọ́ ló wà.
Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa sà.
Ẹ ṣe, olóòtú.
Àjíǹde ara máa jẹ́ yín.
Àtẹ̀yìn náà, iléeṣẹ́ yóò ní dàrú o.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ ti fẹ́ kó rí fúlù ló máa rí o.
Àmín.
Ọlọ́run á gbàṣàkóso.
Àmín.
Àwọn tí ò fẹ́ kí ohun wa ó dún, tí ò fẹ́ kí ògo wa ó búyọ lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run á gbé ìdájọ́ ńlá kalẹ̀ lé wọn lórí ètò kan láṣẹ wàdúrà ní o.
Àmín.
Ẹ ṣe pé ẹnu yóò dẹ̀ ní gbófo.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sà.
Àánú mi ò ní gbófo, mo ti máa tún sẹ́ńtì pàápàá.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà.
Orí àlọ́ ṣe ẹ ṣe.
Ẹ sà, ó dàbọ̀.
Ẹ dàbọ̀ sà.
Lọ́dàbọ̀.
Ẹ bá kọ́, ẹ bá kásẹ̀ ńlẹ̀ ká tó dágbére fara lé.
Ọ sọ pé òun ní ṣépè, abiyamọ ò tiẹ̀ ń ṣépè, ṣùgbọ́n lè tán sọ ìyẹn àrò àárọ̀ mọ́.
Ara wọn náà ni.
So ẹ ti gbọ́ bí bàbá wa ṣe sọ, wọ́n ní ká ṣáìn ojú wa dáadáa. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, jẹ́ kí n tẹ̀ sí. Ṣé kó tó di wípé wọ́n máa ń mú àwọn pípò yìí, ṣe mọ̀ pé àwọn ilé ló máa dìbò pé ẹni báyìí la fẹ́ kó jẹ́ agbẹnusọ wa, kò kí ń sí proper kíní tí wọ́n máa ń ṣe ní, àbí nǹkan tó bá orílẹ̀-èdè débi tó dé wípé ọmọ wa lẹ́jọ́ ṣe?
Ní nǹkan tí bó ṣe bí ó ṣe yé mi díẹ̀, èmi ò ṣe olóṣèlú, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ti ní àlàkalẹ̀ àti ètò tí gómìnà bá wá láti apá ibì kan.
Apá ìwọ̀ oòrùn, agbẹnusọ wá láti àríwá.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé gómìnà wa lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìjẹ̀bú ló ti wá, ìyẹn Abíọ́dún, Ìjẹ̀bú ló ti wá. Igbákejì ẹ̀, mi ti ẹ̀ mọ̀ bóyá mi ó dà pé obìnrin ni.
Obìnrin nìyẹn.
Àfi bẹ́ẹ̀ gbóhùn wọn.
Àti ẹ̀ fi bẹ́ẹ̀ gbóhùn Ara nǹkan tó máa sọ náà nìyẹn wípé wọn ò fàṣẹ lé.
àti ẹ̀rí mi ò tí ẹ̀ rí wọn. Mo wà Mo wà níbi ìpéjọpọ̀ kan, mo ti rò pé ẹni tó jókòó síbẹ̀ bóyá head of service ni, àṣegbàkejì gómìnà ìpínlẹ̀ Ògùn ni.
Quiet.
Mi tí ẹ̀ mọ̀, mi tí ẹ̀ rí rò pé àwọn ní wọ́n retí kí gómìnà kó dé.
Ẹ̀ ńgbà tó bá òun náà ni bàbá yẹn sọ ńgbà tó bá fi ṣẹ́ kó dé.
Ẹ ẹ tí mi wò ní pé tí wọ́n gan mi rò pé kò yẹ kó máa fi ẹni tí kò ṣe fi délé ṣe igbákejì, ìtòrò ojóbìnrin kò ní ìtumọ̀ pé kò ní lè ṣe ogun akin tó yẹ kó ṣe.
Kì í ṣe pé bóyá kò ṣe fi délé o, gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ, ṣùgbọ́n ó máa dàbí pé bẹ́ẹ̀ ni tí gómìnà bá ti fún láṣẹ, kò lè ṣe.
Padà sórí ìbéèrè. Ẹni sùúrù, wọn ṣe lákàlẹ̀ fún Ó dáa náà. tí wọ́n bá rí akíkanjú ẹ, wọ́n á gbé ẹsẹ̀ gbẹ́ náà ni pé kó jókòó kákan fi ṣe dígẹrẹwu. Ṣùgbọ́n tó bá rí pé wọ́n gan o kójú òṣùwọ̀n já kíkanjú, kò sí bọ̀ ṣe ní ṣe, wọ́n máa fún ẹ láyè láti ṣe nǹkan. Kí wọ́n padà sórí ìbéèrè yẹn.
Ẹlòmíì máa jẹ́ akíkanjú tí wọn ò dẹ̀ ní fún ní ààyè.
Ó dáa náà. Ẹ jẹ́ kí n padà sórí ní sùúrù, ní sùúrù, kí n padà sórí ìbéèrè yẹn.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo mà yẹn.
Ńgbà tán ti ní igbákejì láti ibì kan wá, ó ṣe dandan kan wá sí agbègbè Yewa ń bí, kan wá mú ẹnì kẹta nínú ètò ìṣèjọba. Bóyá tó fà á ní ń gbọ́dọ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú wọn òun ló gbégbé ló pọ̀ jù nílé ìgbìmọ̀ aṣòfin. Tó bá máa dìbò tó pé ibẹ̀ ni wọ́n gbé sí, bóyá tó bá pẹ́ ẹgbẹ́ òṣèlú mi náà wà ń bẹ̀, bóyá pé ọmọlẹ́gbìmọ̀ aṣòfin jẹ́ 15 sí, tí ẹgbẹ́ alátakò tí kan jẹ́ tani ẹgbẹ́ alátakò bíi mẹ́ta tó dẹ̀ pé kò sí ni wọ́n gbọ́dọ̀ dípọ́n lọ́bì láàrin lọ́bì lọ́kòkò kó tó dípọ́n máa yànyàn.
Mẹ́ta.
Ṣe mọ̀ pé wọ́n máa ní ìbàjẹ́ 25, 23, 20 ni wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin tó yẹ pé ẹ̀kan dìbò, kò sí ni ìtakàngbọ̀n á wà láàrin wọn. So ìyẹn ló fọ́ tó fi di pé kò sí mọ́ yẹn fẹ́ ṣe gbọ́dọ̀ pé gbogbo ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹgbẹ́ òṣèlú kan náà ló ti wá.
Now,
Nígbà tó dẹ̀ tó máa sọ lọ sọ́bọ̀ wọ́n ní
Ó ní àjọ ìjọba kan tó máa ń sọ wípé kí àwọn olóṣèlú kí wọ́n kéde ohun ìní wọn. Is it not Bureau of Statistics àbí?
Ẹ ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Bureau public your assets.
Tó máa declare asset wọn. Mo fẹ́ béèrè wípé tó fi ń jẹ́ kí irú àwọn nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ ní gbogbo gbàgbọ́gbà, ṣé àjọ yẹn ò function mọ́ ni? Ṣé tí wọ́n kì í sọ pé kí wọ́n kéde?
Wọ́n fi dandan Ẹni kò ṣe dandan bọ́, ó wà ní òfin pé kán kéde.
Tó bá ti wà nínú àlàkalẹ̀ òfin, kí ló dé tí ò kan dandan?
Ṣùgbọ́n kò pọn dandan.
Ó ti pè nǹkan ní òfin dandan ní pé kí gbogbo àwọn olóṣèlú kan máa kéde, àbáfọ̀ pé bóyá wọ́n kéde.
Ó dáa náà. Ṣé mọ̀ pé ńgbà tá a bẹ̀rẹ̀? Ṣé pé pàtàkì bẹ̀rẹ̀ ìjọba yìí, ìṣèjọba yìí, ẹ̀yìn ọ̀gọ̀rọ̀ kan lọ́gbà ẹ̀, ààrẹ ò kéde, igbákejì ò kéde, ó yẹ kó kéde. Ìgbà náà ni mo rí ka pé ó ní pé kán fi hàn, ṣùgbọ́n kò ó fi clause wà ń bẹ̀
Pé it's not compulsory.
Clause wà ń bẹ̀. Bóyá kí wọ́n ṣe compulsory náà lò ní èdè tán lò ń bẹ̀ o, a lè sọ, ṣùgbọ́n nǹkan kan wà ń bẹ̀.
Òun ni wọ́n fi Ṣe rí clause tó wà ń bẹ̀ yẹn, òun náà ló jẹ́ kí orílẹ̀-èdè yìí wà bó ṣe wà.
Kan yọ kúrò.
The more reason tí àwọn èèyàn fi ń pariwo pé 1999 constitution kan, complete abolition of 1999 constitution.
Wọ́n ti ń amend ẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀.
Kò ní àfi amendment.
Ara amendment náà Wá wá wá, ìwọ èmi ló pàtẹ́wọlé lórí
Àfi amendment. Ó ti ń ká mi lára báyìí. Àfi amendment ọkọ̀ kí wọ́n cancel, kí wọ́n ṣètúnṣe láti ìbẹ̀rẹ̀ tó yẹ kí gbogbo àwọn olóṣèlú kí wọ́n máa kéde ohun ìní wọn.
Tàbí kó padà sí confirm.
Kí wọ́n ti pé at the beginning gan-an wọ́n máa kéde ẹ̀ o. Kó máa jẹ́ timely declaration of asset ni. Bóyá tó bá ti lo ọdún 2 nínú ọdún 4 tó máa lò, wàá tún padà lọ sí ẹ̀dá public kìíní ẹ̀, wàá tún lọ kéde pé ok, iye báyìí ní salary tí mo wà láàrin ọdún báyìí, iye báyìí ní àjẹmọ́nú.
Ètò bá ti ṣe, wàá lọ fọwọ́ sí.
So bóyá tá a máa ń ṣe yẹn, bóyá ó máa jẹ́ kí gbogbo àwọn àjẹmọ́nú yìí, bóyá ó máa jẹ́ kí gbogbo àkójọ olódò kọ́ lọ sí àlùbá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ máa dá èmi dágbére fún ilé ètò Ká Sálàyé lónìí o, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ire àtayọ̀ tá a fi rẹ́rìn-ín, tá a rẹ́rìn-ín ìdùnnú lórí kíni ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìrìnà la máa máa rí, torí tá a bá níta kó tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tàbá nígbà tí máa gbé sọ́kàn, Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run má jẹ́ kéèyàn ní depression, oppression, oppression, depression, kí ló tún pè ní suppression àti suppression.
Ọ̀rọ̀ tó bá lè ti kọjá ẹkún, ẹ̀rín náà Gbogbo ohun tó ṣà ń ṣàn, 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 ṣàn.
Ọlọ́run má jẹ́ ká ní nǹkan tó wá dáa ló máa bà sílẹ̀ ayé gbogbo wa.
Ohun tó ṣà ń ṣàn.
Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi lórí ètò Ká Sálàyé lónìí. Mo dágbére náà, mo ń fò ní ṣe lọ nígbà kan náà.
Wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.